Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ.
Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́.
Ìyanu lórúkọ rẹ̀, ayérayé.
Ìyanu lorúkọ rẹ̀.
Bàbá mi, ọkọ mi.
Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu màmá ní.
Ìyanu lorúkọ rẹ̀.
Ayérayé nínú ọlá ńlá.
Ìyanu lorúkọ rẹ̀.
Gbanigbani ayé ń sáyà.
Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu lórúkọ bàbá.
Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu lórúkọ Jésù.
Ìyanu lorúkọ rẹ̀.
Ó yá, sọ pé ẹ ṣé.
Mo rí àánú gbà.
Ayérayé, ẹ ṣé o. Ẹ ṣé.
Ṣé mo rí àánú gbà.
Torí
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, mo rí àánú gbà o.
Ọlọ́run àwọn ọlọ́run.
Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Alààyè yóò máa yìn ọ́ o.
Òkú kò lè yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́ o. Òkú kò lè yìn ọ́ bàbá.
Èmi alààyè yóò máa gbé ọ̀gá o. Òkú kò lè yìn ọ́.
Alààyè ni ó máa yìn ọ́ o. Òkú kò lè yìn ọ́ o.
Àwa alààyè a ó máa yìn ọ́. Òkú kò lè yìn ọ́ bàbá.
Alààyè ni ó máa yìn ọ́ o. Òkú kò lè yìn ọ́.
Bẹ́ẹ̀ ni, alààyè náà ni ó mọ yìn ọ́, alààyè ni ó mọ gbé orúkọ rẹ̀ ga. Gbogbo yẹn tí mo gbé tá a bá ti dé ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, orin ọpẹ́, orin yìí náà la máa ń mú wá, nítorí pé a fẹ́ kí Ọlọ́run bá wa darapọ̀, a fẹ́ kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ gbùngbùngbùngbùn báyìí náà ni. Ó sì ti ṣe tán náà láti darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ mọ̀ pé máa ṣe sọ pé ẹ̀yin náà tẹ wà nílé, ẹ máa kọrin ìyẹn nìṣó. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ bá wa ṣèsìn lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, orin ọpẹ́, orin yìí náà la mú dé. Ẹ jẹ́ àjọ máa gbé Ọlọ́run ga, ká máa yìn síwájú àti síwájú sí i. Ẹ mò ń kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ títì ní lórí Kaftan Television Yorùbá tí orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dárí bí mo ti ń dé, èmi àti èkejì mi náà lájọ wọlé. Ó yá, bá ń kí àwọn ará.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo ibi tí ẹ ti ń wo iléeṣẹ́ Kaftan Television àti àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí, lówùúrọ̀ olóyin mọ́mọ́ yìí tó jẹ́ pé orí ètò yìí nírú ọjọ́ báyìí ni ìmísí ti máa ń sọ̀kalẹ̀, tí a sì máa ń mú àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè wá sí ojú àmóhùnmáwòrán yín tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run àti ìmísí tí wọ́n fi ń bọ́ wa.
Ẹ tún wá mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú bàbá baálẹ̀ ọ̀rọ̀ lónìí, nítorí pé kí ni ilẹ̀kùn àánú yóò ṣí sílẹ̀ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Tó bá sì ti bẹ̀rẹ̀ sí ní ṣí báyìí, kò ní padé mọ́ wa lójijì. Ó máa ṣí sílẹ̀ gbaragada báyìí tó yẹ pé títí dòpin ayé wa la máa máa gbádùn gbogbo àánú tá a bá rí nínú ẹ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ẹ máa bá wa bọ̀ lórí ètò lówùúrọ̀ yìí.
Ó ṣeun èkejì mi, bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ bá a ṣe ń dé sórí ètò ẹ̀ tí mo rí i pé àlejò wa náà wọ́n tẹ̀lé wa dé ni àjọdé ìyá wa nínú Olúwa, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò, wọ́n tẹ̀lé wa dé. Ṣùgbọ́n tó bá tó àsìkò tí wọ́n máa ṣe àfihàn ara wọn, wọ́n á ṣe àfihàn ara wọn fún wa. Ṣùgbọ́n àjọdé ni.
Ìjókòó ẹ o.
ọ̀rọ̀ mọ̀ràn gan Ẹnu wọn náà wọ́n bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá a máa fi ṣíra wa létí lóòrè ni òun la máa pe àkórí ẹ̀ ní ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a kò ń pera wa ní onígbàgbọ́ ni, onígbàgbé ni wá lọ́pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé a mú ìgbàgbọ́ wa dání bó ti ń wù ó kéré mọ́. Bíbélì ní tí a bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi, a máa sọ fún òkè
Mustadi, pé kí ó ṣídìí, Á gbéra.
á dẹ̀ ṣí. Bẹ́ẹ̀ ni.
Gbéra sọ.
Òkè á gbéra. Ìyá wa, ká tiẹ̀ ní kí wọ́n sọ pé ẹnu àgbà náà ni máa ń Gbó ẹ̀ tó ṣe bí òwe òwe Yorùbá ni.
obì tí ń gbó.
Tá a bá ń sọ̀rọ̀ pé ìgbàgbọ́, ìgbàgbọ́ àti àwọn onígbàgbọ́, kí lẹ̀yin gan tiẹ̀ rí sọ sí ní bí ìṣẹ́jú 2 sí 3 ká fi ṣí àwọn ará ilé létí?
Ọ̀tọ̀ ní ìgbàgbọ́, ọ̀tọ̀ ní onígbàgbọ́.
Ọ̀tọ̀ lónígbàgbọ́, bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ní ìgbàgbọ́. Kò sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbàgbọ́ tó sì tí èsì ju òsì onígbàgbọ́.
Tí wọ́n sì ń ṣe, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n gbàgbọ́ dáadáa ju onígbàgbọ́ gan lọ.
Wọ́n gbàgbọ́ Onígbàgbọ́ gan lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn gan ni onígbàgbọ́ gan, àwọn là ń pè ní Kìrìsìtẹ́nì, àbí ìdí Kìrìsìtẹ́nì onígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe nípa bí ó nípa ìṣe wọn láàfin mọ̀ wọ́n.
By their fruits we shall know them.
Kì í ṣe pé bóyá tó pèèyàn lọ, ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí church tọ́lọ́wọ̀n mọ̀. Tí wọ́n pè wọ́n sọ onígbàgbọ́, onígbàgbé ni wọ́n.
Onígbàgbé ni wọ́n.
Gẹ́gẹ́ bí orin tí ẹ kọ yẹn, ọ̀pọ̀, but àwọn tó nígbàgbọ́ ni pé ok, tí n bá gbàgbọ́ náà èmi lè wà bí báyìí náà.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ṣe bẹ́ẹ̀, but tó pè yẹn gbàgbọ́, ok, for example, ṣe kọ́ọ̀pù lélẹ̀. Wọ́n á pẹ́ omi lọ́wọ́ nínú kọ́ọ̀pù yìí o. Tẹ́ ẹ bá gbàgbọ́ nínú ẹ̀, ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ rẹ̀ tó bá gbàgbọ́ nínú ẹ̀, tí máa gbé fún máa ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo lásán ló wà ń bẹ̀. Kò ní ṣe kankan. Nǹkan téèyàn ò rí, tó téèyàn gbàgbọ́ nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ààrí Jésù bọ̀ gbà fún Jésù wà láàyè.
Rírí, bẹ́ẹ̀ni.
Ọba tá ò rí tá ń ríṣẹ́ ọwọ́ rẹ̀.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé yẹn gbàgbọ́, but àwọn onígbàgbọ́ ni pé tó rẹ̀ lómìnir sí ó máa dé scarf mọ̀tú. Sẹ́ríkẹ́tì.
Èwo wá ni èwo wá ni ọlá máa dé nìyẹn.
But tí wọ́n bá sọ pé wọ́n gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lì ẹ̀ nínú ilé. Èpè burúkú ni.
Chai.
Àwọn èèyàn ṣe ń gbàgbọ́, wọ́n kàn fojú jọ ni.
Wọ́n múra bí onígbàgbọ́.
Wọn kì í ṣe onígbàgbọ́. Bọ̀ nípa ìwà àti ṣe wa làfi wà ní onígbàgbọ́. Kì í ṣe pé bóyá nípa ẹ̀sìn, ọ̀tọ̀ ní ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìgbàgbọ́. Ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ gédégbé. Àwọn méjì ẹlẹ́sìn wọn èso onígbàgbọ́. Ó yàtọ̀, ó yàtọ̀.
Ẹlẹ́sìn wọn ṣe onígbàgbọ́.
Ẹlẹ́sìn ni wọ́n,
Wọ́n tiẹ̀ gbàgbọ́ nínú Bíbélì tí wọ́n ń gbé kiri gan-an.
Wọ́n dẹ̀ ń kà á lójoojúmọ́, wọ́n kàn ń kà á lásán.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́sìn, àwọn jẹ́ ẹlẹ́sìn.
Wọ́n yín gbàdo sẹ́yìn igbá.
Mo ṣe onígbàgbọ́. But ìgbàgbọ́ ni pé ìwà wọn, ìgbàgbọ́ ni Bíbélì sọ ní pé ìgbàgbọ́ yẹn ìdánilójú ohun tí à ń retí jẹ́ Ó wà nínú Hébérù.
Bẹ́ẹ̀ni, tí a kò rí.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn ìgbàgbọ́. Ó nípa ìgbàgbọ́ la fi mọ̀ pé Jésù wa kú yóò jíǹde.
Bẹ́ẹ̀ni.
Àgbàgbọ́ ni. Nípa ìgbàgbọ́ ni ẹsẹ̀ pé ẹ̀jú máa wá, ó dẹ̀ wá. Nípa ìgbàgbọ́ nìyẹn. Kì í ṣe pé bóyá àyè ìpín ìpínmúra wa, ìṣe nìyẹn, ìwà wa ni ìgbàgbọ́ wa.
Ni ìgbàgbọ́ wa.
Ẹgbọ́n ní ìgbà tí ìgbàgbọ́ tó kọ́kọ́ tó wọ́n kọ́kọ́ mọ̀ jáde ní ìwà wọn, wọ́n sì pé dájúdájú ọkùnrin nígbàgbọ́ lélẹ̀.
Ìgbàgbọ́ leléyìí.
Kì í ṣe nípa ìmúra tàbí bákan.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun ìyá wa. À ń sọ̀rọ̀, a fi ń ṣíra wa létí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a para wa ní onígbàgbọ́ là ní ìwà tó ń gbàgbọ́ nínú ìgbàgbọ́ pàápàá tá a gbàgbọ́. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé à ń lọ ṣọ́ọ̀ṣì, o sì ní ogun kan tó ń tẹ̀lé ẹ lọ, ṣùgbọ́n ọkàn ń lọ ni, o ò ní gbàgbọ́ pé Bóyá tó bá tiẹ̀ pé orúkọ Jésù gan, ogun yẹn máa fẹsẹ̀ fẹ́.
Á ṣiṣẹ́.
Ṣáà ń lọ ṣe kárí mi lọ́hùn ni.
Kí pásítọ̀ ṣáà pa wá.
Mo ní ọmọ kan nínú iṣẹ́ ìránṣẹ́.
Yes ma.
Mo ti rí pé yẹn gbàgbọ́. Kò sọ fún mi pé kankan lòun là kankan kọjá. Ó ní kí lórúkọ ẹ̀ lady yẹn, ó ní fibroid. Ó ti náwó, ó ti ṣe operation lẹ́ẹ̀kan, bó tó wá gbàgbọ́, ó wá mo wá bó aṣọ sílẹ̀. Ṣe mo wá mú aṣọ yẹn, ọmọ aṣọ yẹn wá wọ̀.
Láì ṣe pé ẹ sọ fún pé kò wọ̀ ọ́.
Wọ́n ní, "Ah, kí ló dé?" Ó ní, "Mummy, mo gbà." Tó wá ń sọ ẹ̀rí yẹn gan-an náà nípa this is faith, gbàgbọ́ lélẹ̀. Ó lóun mo gbà pé tí n bá ti wọṣọ ẹyinjú, ogun yàṣẹ́. Kì í ṣe pé bóyá mi gan bọ̀kọ́ só gbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ó pọ̀
Bẹ́ẹ̀ ni, kálukú ló mọ tó gbàgbọ́ ẹ̀ tó lè gbé dé.
Ok, ẹnìkan ó sẹ́mu, I don't know, mo fẹ́ sọ ìgbàgbọ́ kíkan tó tí n bá fẹ́ ṣe lórí topic yẹn, oṣù kan yìí ti parí ẹ̀ lórí ìgbàgbọ́ yẹn, oṣù kan yẹn sọ àlẹ́ nu ẹ̀. Ẹlòmíì kan gbàdúrà gbàdúrà ni, wọ́n kú ní àwọn tí wọ́n wá sí ìgbà náà ni. Ká bàbá Bàbá
Ká ṣáà gbà á. Wọ́n mú bíi duty.
Duty. Bàbá lọ́lẹ̀ sìn, wọ́n máa pè wá, pásítọ̀ wa lè máa pè wá nìkan, torí pé pásítọ̀ ni wọ́n nígbàgbọ́ ní Ọlọ́run. Pásítọ̀ dẹ̀ lè kú at any time, ṣùgbọ́n tí ìbá Ọlọ́run nìkan ni ò lè kú o. So tí ìbá gbàgbọ́ pé kò sí nǹkan tí ò lè ṣe, yóò ṣe.
Yóò ṣe.
Ìgbàgbọ́ ẹ̀.
Ìyá wa, ẹ ṣé, ẹ ṣé. Ìyá wa tiẹ̀ ti bá wa fọ́ sí wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ní ìgbàgbọ́ wa ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá a bá ń là kọjá. Tá a bá ti nígbàgbọ́ pé kíní yìí á ṣe é ṣe, ó dẹ̀ di dandan á ṣe é ṣe. Nǹkan tá àwa náà tá a gbìyànjú láti sọ fún wa náà ni gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ ká máa mú ìgbàgbọ́ wa dání kó dúró ṣinṣin. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ adé òkè lọ́hùn, tá a bá fi máa padà dé, a ṣẹ̀ṣẹ̀ máa gbé ìyá wa dé ni. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé ara wọn fún yín. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ fi ara wọn wọ̀nyí dáadáa dáadáa dáadáa.
Ní gédéǹgbé.
Gbogbo orúkọ tí wọ́n ń jẹ́, gbogbo ẹ̀ náà ni wọ́n máa sọ fún wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀dá ṣe ń darapọ̀ mọ́ wa, sọ fún yín lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èmi àti kejì mi náà la jìjọ dé sórí ètò, Yétúndé Adéyẹmọ. Ẹ o, ìyá wa tí a lọ fi ijó gbé sórí ìjókòó, àwọn náà ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí. Ìyá wa nínú Olúwa náà ni wọ́n. Máàmì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Yes ma.
Ẹ rọra mà, ṣé dáadáa lẹ dé? Àdúpẹ́. Ẹ ò ká tẹ̀ máa dúpẹ́, wọ́n sọ wípé ká máa dúpẹ́ lọ́wọ́ ẹni tí ọpẹ́ bá tọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Nítorí tá a fi rí wọn gbé jókòó fún ìṣẹ́jú mélòó kan.
Kékeré kọ́.
kò rọrùn. Àwọn náà tí wọ́n dẹ̀ fi àyè kékeré sílẹ̀ fún wa.
Sílẹ̀.
Ẹ̀yàn ló jẹ́ ká máa sọ pé ẹ ṣé gan ni.
Ẹ ṣé mà.
Pé a pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa, ẹ̀ sọ pé àwọn ọmọ kéékèèké wo ló ń pè mí.
Kí ló wà lẹ́nu wọn tán fẹ́ sọ?
Kíni kíni kíni.
Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa mà.
Ẹ̀yin ará ilé ti rí ojú àlejò wa lórí ètò lẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká ṣe báyìí, ká fi kúkú sọ wípé ẹnu oníkan náà tí máa ń gbọ́ kan. Màmá, ẹ bá wa ṣe àfihàn ara tiyín fún àwọn aráalé.
Orúkọ mi ni wòlíì obìnrin Grace Olúwatóyìn David.
Wòlíì obìnrin Gírèsì, bí àwọn ọmọ mi ṣe máa ń pè mí.
Ó pọ̀. Àwọn Deborah of our time nìyẹn.
Ẹ tún kàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo àgbáláyé, a máa ń pè yín ní
Ẹyinjú Elédùmarè.
A máa ń pè yín ní
Ẹyinjú Olódùmarè.
Ẹ̀hẹ́n. Àwọn èèyàn aráalé, àwọn olólùfẹ́ yín tí wọ́n ti ń rí yín, wọ́n ti ní
Màmá ẹyinjú rèé, màmá rèé.
Nígbà tẹ́ tí wàá lọ dárúkọ yín, tẹ̀ wá lọ fi gbà wọ́n, ti máa kọ àbáwọn kọ àbọ̀n kọ̀ jọ wọ́n.
Àbáwọn torí méjì méjì lọ́lọ́run ń dáyàn.
Wọ́n ti wá rí pé ẹ̀yin ní báyìí. Ìyá wa, irúfẹ́ wòlíì nìyín, wòlíì Ọlọ́run. Kẹ́yìn má tiẹ̀ tún máa béèrè pé irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, àmọ́ yín pé wòlíì Ọlọ́run yín tẹ̀ tí wà nídìí iṣẹ́ wòlíì títí ọdún mélòó?
Tí mo dá dúró, ọdún tó bá di inú oṣù kejì ló máa pé ọdún 9. Bọ́ tí mo ti wà nínú iṣẹ́ ìránṣẹ́, ó ti lé ní ọdún 16 years bá ọdún 16.
16 báyìí.
16 years yẹn náà dáa máa lò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àtòrí ibi tó ti bẹ̀rẹ̀ gangan nìyẹn.
Ẹ má worry. Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ yẹn gangan ni.
Tẹ́yìn dá dúró ni a lè sọ pé ọdún 9.
Bẹ́ẹ̀ ni.
Láti ọdún bíi ọdún 16 yẹn náà ni tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ Olúwa yẹn náà láti máa fi máa sọ̀rọ̀. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ Olúwa níbi ọdún 16 sẹ́yìn?
Ó lágbára díẹ̀, nǹkan tó lágbára, ìbéèrè yẹn lágbára díẹ̀.
Ẹ ṣe àwọ̀.
Mi ò mọ̀ pé máa yí because gbogbo tí mo fẹ́, tí mo kórìíra jù láyé ní iṣẹ́ ìránṣẹ́.
Ẹ kórìíra ẹ̀.
Mo kórìíra ẹ̀. Nǹkan nígbà bíi pé àwọn ọmọ fún ìnáwó tẹ́tẹ́ náírà, mo gbórùn kan bẹ́ẹ̀ yẹn, kí n já, kí n ṣiṣẹ́ mi lọ, kí n lọ, kí n bọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe jámájámá lọ.
Bọ̀gbà tí wọ́n lọ́wọ́ tí wọ́n ní mo gba ìpè, wọ́n sọ fún mi gbà ìbọn, mi ò gbàgbọ́. So kò sí nǹkan tó jẹ́ mí ní àgbo ìgbà yẹn, owó wà, kò sí gbogbo nǹkan ló wà. So ìgbà tó wá tí ó gba nǹkan oríṣi nǹkan tó gba, ó gbọ́ ọmọ, ó gba ṣẹ́. So láǹtò ká wá fẹ́ kan dúró. Ṣùgbọ́n ọjọ́ tí mo gbà fọlọ́run pátápátá, mo jẹ́ ẹni tó máa lọ Kútọ́nù, Onitsha, Tógò. Sọ́jà máa lọ rajà lọ́níṣà, mo wá gbé ẹrù dání. Mo rajà tán kí n sanwó mi wá rówó mọ́.
Kábíyèsí.
So ọjọ́ yẹn mo ní, ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n láti fowó ránṣẹ́ sí mi pé kí n padà wá sí ìgbà yẹn mo wà ní Ìlọrin.
Máa bọ̀ jẹ́jẹ́.
Ìlọrin mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ńgbà yẹn. Mo padà sí Ìlọrin, ìgbà tí mo lọ sí Ìlọrin. So orí òkè kan wà níbẹ̀ ńgbà yẹn, mo lè gbàgbé gbogbo ìrìnàjò yẹn láyé mi. So máa ń gbàdúrà gbógun tàwọn tó ń gbógun tì mí. So ìyá kan wá dé, ó wá ní ẹnìkan kò gbógun tì mí, èmi mò ń gbógun tira mi. Pé kí n lọ ṣe nǹkan tí mo wáyé wá ṣe. Pé mo wá padà sílé lọ bá àwọn tó mi pé kí ló dé.
Kábíyèsí Ọlọ́run.
So ìbí mi dẹ̀ nítumọ̀ nípa ìbí mi. So mo kàn ti dá májẹ̀mú láti inú oyún pé táwọn bá bí o, àwọn á fún Ọlọ́run.
Kábíyèsí.
Bí Sámúẹ́lì.
So èmi ò mọ gbogbo yẹn. Torí mo lọ ọdún 4 nínú ìyá mi. So mi àwọn kan sọ pé táwọn bá rí bí o, Ọlọ́run á máa fún ẹ o. Èmi ò kàn ti dá májẹ̀mú yẹn. So pọ̀ ṣá, Ẹ kí n ra fílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọdún 4.
A lè filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má filẹ̀.
A máa tún désàlẹ̀ kókó.
Àwọn aráalé tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ lára yín.
Bẹ́ẹ̀ gidi gan.
Ẹ má jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀ já túṣu désàlẹ̀ kòkó. Ayé wà.
Bẹ́ẹ̀ni.
Ayé wà.
Ọdún 4 ni mo lò nínú ìyá mi. So gẹ́gẹ́ bí ìtàn.
Ẹ jẹ́ ká ṣe báyìí náà. Ìgbà tí ẹ wá lọ, ijọ́ tẹ ẹ jẹ́ òun yẹn, tẹ wá wò pé okay o, Ọlọ́run, mo ti dé o, kúkú lò mí o.
Fògo rẹ.
Kí lẹ ṣe wá kúkú bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gangan?
Ibi tí mo ti bẹ̀rẹ̀ ṣe gan ni orí òkè Basin ní Ìlọrin. So èmi náà mo fẹ́, èmi náà mo dá bẹ̀rẹ̀ ṣe, èmi náà máa lago, èmi náà máa kọrin, máa kọrin inú ìwé, máa ládùúrà. Bàbá tó máa, mo bẹ̀rẹ̀ program ní ọjọ́ Tuesday. Mo bẹ̀rẹ̀ program yẹn, Tuesday program. Ìgbà yẹn pè ní Tèmi ti ṣe é ṣe. Mo fi
Tèmi ti ṣe é ṣe.
Tèmi sì ti ṣe é ṣe.
Bó ní sọ tiẹ̀.
Ah, mi ní sọ tí wòlíì ẹ̀yin jú lóde Lódùmarè wà ń jókòó. Ah.
So mo máa ń gbàdúrà tó máa di ọ̀sẹ̀ kẹta. So mo ṣe Jésù lọ, àmúṣe àpá nǹkan sí àmì. Wọ́n pè, Àwọn olóṣàmì.
Níbo?
Ó ti pé méjì.
Wọ́n á rí pé a di mẹ́ta. So bá ṣe bọ́lá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So mo máa ní pé láti lọ sí ẹ̀kọ́ Bíbélì. So ìyẹn máa tún fi gbé ìgbésẹ̀. So bí àwọn àjọ yẹn ṣe lọ nìyẹn.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìyá wa láti bí ọdún kémi tí ẹ wá béèrè pé ọdún 9 tẹ́ ẹ ti dá dúró yìí, ṣé ó ní àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé nídìí iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ ti wò pé Ọlọ́run kí ni gan tó ti jẹ́ kí n mọ ṣalájàpá mi káàkiri?
Ah! Àwọn ọ̀rọ̀ tó lágbára mà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ọlá mímọ́ ó pọ̀. Ó pọ̀ gan-an.
Ẹ ṣe àwò díẹ̀ ń bẹ̀ kẹ́ ẹ fi ṣe àwọn èèyàn létí, àwọn tó ń larú ẹ̀ kọjá lọ́wọ́.
Ọ̀kan tí Ọ̀kan tó lágbára, program kan wà tó láyé kí n máa ṣe lọ́dọọdún. Ìrìn àjò yẹn, Olúwa ní kí mo máa rìn ní ẹ̀ẹ̀kan lọ́dún kan. Ó jẹ́ 30 ọjọ́ májẹ̀mú. So mo wà ní àwẹ̀ tí yẹn, mo máa, èso lásán máa ń jẹ for 30 ọjọ́ yẹn. So Olúwa dẹ̀ fún mi lọ́fẹ̀ẹ́ láti gba owó nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Tí èèyàn bá fún mi, màá gbà ó. But pé a gbàdúrà fún lọ́mọ wa, a ò fi rán mi. Ọlọ́run fi rán mi. So lẹ́yìn omi àtòró gẹ́gẹ́ bí aṣílẹ̀ ní ìlànà CAC. Àwọn á ṣe program yẹn ní ọdún àkọ́kọ́ yẹn. So ìgbà yẹn mo sì ń lo inú ilé làwọn ìgbà yẹn àti jáde síta. À ń lo sitting room, làmì sí church, dining àfi ṣe altar. Lára iṣẹ́ ìránṣẹ́ mi ni àwọn olóyún, àwọn tó ń wojú Ọlọ́run fún Ó wà lára iṣẹ́ ìránṣẹ́ mi.
ọmọ.
So wá wá gbómi kalẹ̀ fún àwọn olóyún ní ọjọ́ yẹn. Wèrè kan wá já wọnú inú ilé. Àdẹ kí wọ bàtà wọ orí ọ̀tá yẹn. Ó wá bàtà, mo ní kí ló tẹ̀lé wọ bàtà wọ ibi báyìí? Ó bá gbómi olóyún bó ṣe múnu, bó sì gbádùn jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kábíyèsí Ọlọ́run.
So ohun tó wá jẹ́ nǹkan ìbànújẹ́ ni pé bá ní à mọ́mí ò lè fẹ́ gbà mọ́, èmi kọ́ mo ṣiṣẹ́. Èmi dágò padà fẹ́ni tó ṣiṣẹ́. So ìgbà tó wá gbà yẹn, mo dẹ̀ àyè dẹ́wà dáadáa, kò dàbí pé bísí tí ó ṣàyẹ̀ mọ́. Wọ́n máa ṣe, mo wọ́n ṣe program fún wọn lóru. So wọ́n làwọn fẹ́ lọ sí mi dárúkọ church kankan bíbá. Wọ́n làwọn fẹ́ lọ san ìdá mẹ́wàá. Ipò mọ́mí òkú gbowó, wọ́n á lọ san ìdá mẹ́wàá yẹn sí church kan, mi dárúkọ church yẹn.
Wọ́n mi ò gbowó ẹ̀dẹ̀ lè wá kó dá mẹ́wàá wá.
mẹ́wàá Wá.
Mi dárúkọ church yẹn lórí Afẹ́fẹ́.
afẹ́fẹ́.
Ó wá padà wá, ó wá ní ọmọ mi wọ́n ti lọ san ìdá mẹ́wàá síbi kan. Mo ní ah, èló wá ní 500,000.
Ah!
That's what nígbà ní ìgbà yẹn, ah, nígbà lọ bọ́ lọ́rùn pé Ọlọ́run mi nígbà ṣe mọ̀ gbà yẹn náà ti dàgbà nínú ẹ̀mí.
Ká sì wá ṣọ́ọ̀ṣì. Dàgbà nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Yes, Ọlọ́run, ah, kúrò dé, ah, kí ni màá padà ṣe? Olúwa rárá, nǹkan kò lè ṣe, òun lòun ní iṣẹ́, òun lòun lògo. Èmi ní kí n lọ ṣiṣẹ́ lórí ogun ìpìlẹ̀ bàbá mi.
Kábíyèsí Ọlọ́run.
Because ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa náà lógun.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ìgbà tó jẹ́ èèyàn
So wọ́n ní pé kí n lọ ṣiṣẹ́ lórí ogun ìpìlẹ̀. Ah, so ọjọ́ ìmì lè pé ah, ènìyàn gbádùn wa lọ sanwó síbòmíì.
Tó wá Ogun.
Chai. Ah!
So ogun ni o.
Ogun ni.
Tó ogun ọba ṣẹ́.
Ara tàyàn wàì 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 wàì.
Ara ta mí gbà pé ah, Ọlọ́run kí mo gbélé, ó dẹ̀ pè mí ṣá. So gbórùn kan bẹ́ẹ̀ àti ìgbà tí mo fẹ́ sanwó létí mi ló wọlé san, tí mo gbójú wíńdò jáde.
Ẹ sá lọ.
Ah, ó fọ wíńdò jáde ni.
Landlord
Nígbà tí landlord dé.
Ọjọ́ yẹn lọ́jọ́ ìbànújẹ́ láyé tí mi lè gbàgbé.
Ta ló wá attend sí landlord nígbà tẹ́yìn fo window sá lọ?
Kò sẹ́ni tó yàtọ̀ nígbà tó yá ló lọ.
Kábíyèsí Ọlọ́run.
Mo á lọ gọ sí, mo ní Ọlọ́run sọ pè mí ṣá. Àyè mo yọjú ràn. Èmi tẹ́kun mi tí mò ń fún yàn ní oṣù. Mo àwọn tí mò ń san fún gbogbo ẹṣẹ́ wá rí báyìí. Ọjọ́ yẹn mo kọ gbóhùn pé mo pè é, mo ti sanwó ilé rẹ̀ sẹ́mo. That was another story. So ọjọ́ yẹn lọ́jọ́ tó bá mi jẹ́ jù. Ah, ọmọ tí ò tó ọmọ mi tó wá ń sìn mí lówó ilé.
Èmi náà.
Ṣé àwọn olùkọ́ bẹ́ẹ̀ mo á fún wíńdò jáde.
Ṣe lè fo window báyìí? Ìyẹn ti pẹ́ ṣá.
Ìyẹn ti pẹ́ ti pẹ́.
Window gan ò lè gba màmá mọ́. Ah,
So ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ìmí máa ń gbọ́ máa ń mi ò lè gbàgbé.
Ṣé window yẹn fẹ́ wó ni?
So tó bá tí máa ti fẹ́ ọjọ́ yẹn bí Ọlọ́run wọ ọjọ́ báyìí. Ó dẹ̀ máa ń jẹ́ pé òun náà ni Ọlọ́run.
Ẹ jẹ́ kí n mú eléyìí náà, gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ wá ń lé, tẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, tẹ̀ wá ń wò pé Ọlọ́run àbò pè mí ṣá, àbí mo kàn dá gbọ́ kọlù fúnra mi ni.
Mo gbé àpè lórí fóònù ni tí mo rò pé òun ẹ ni mo gbọ́.
Ó ti ṣe àwọn tí òṣìwájú, ó túmọ̀ sí pé ẹ tẹra mọ́, ẹ gbìyànjú díẹ̀ sí i, Ẹ sapá sí i, gbogbo ẹ̀ náà sì ń bọ̀ wá já sí ayọ̀.
Ẹ sapá sí i.
Ìyá wa, tá a bá ń sọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì, iṣẹ́ ìránṣẹ́ wòlíì, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín?
Á dàbíi pé a jẹ́ bí agbẹnusọ fún Olódùmarè. Ó kàn jẹ́ pé ní àkókò tàwa yìí, wọ́n ti sọ ṣẹ́ wòlíì ti ṣe jẹun jẹun tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Ebi lè ń dé.
Because mo máa ń sọ oríṣi èèyàn mẹ́ta ló wà nínú iṣẹ́ ìránṣẹ́. Èèyàn mẹ́ta. Àwọn kan wà, wọ́n pè mí pé ẹyẹ pásítọ̀ wọn ló pè wọ́n, ọ̀ kí wọ́n rí pé bó ṣe ṣe pé ó mọ Bíbélì ká Ẹ̀ ó mọ̀ ṣe, àwọn yẹn ni wọ́n pè
Ó mọ̀ ṣe.
Mo mọ òun yí padà.
wọ́n. Àwọn kan wà, mo pera mi. Àwọn kan àwọn pera wọn.
Ikùn mi pè mí.
Àwọn kan sọ pé Ọlọ́run dẹ́ pè. So iṣẹ́ wòlíì pé láti jẹ́ bí agbẹnusọ fún àwa àti àwọn ènìyàn. Because bọ́lá ṣe ń bá wòlíì sọ̀rọ̀ yàtọ̀ sí bí ti bá àwọn olùṣọ́àgùtàn sọ̀rọ̀.
Èèyàn
Because nínú iṣẹ́ ìránṣẹ́, oríṣi márùn-ún ni wá. So oríṣi kálukú, bó sì bí Ọlọ́run ṣe ń bá kálukú sọ̀rọ̀, ó dẹ̀ yàtọ̀.
Ẹ ṣeun. Ìyá wa ti ń là fún wa pé oríṣiríṣi wòlíì ló wà. Kẹ́ ẹ má kàn máa sọ pé à, wòlíì ní lágbájá, wòlíì ní tàmẹ̀dùn. Tí wọ́n fúnra rẹ̀ bá dọ́dọ̀ wòlíì, kọ́kọ́ dẹjúlẹ̀, ojú tó bá farabalẹ̀, á rí mú. Wọ́n pè mí, ikùn mi pè mí wà. Ọ̀nà fún mi pè mí wà. Àwọn tọ́lọ́run dẹ̀ tó pè náà wà. Ìyá wa, Ọlọ́run á máa tẹ̀síwájú pẹ̀lú yín lórúkọ Jésù Kristi. Nídìí iṣẹ́ ìránṣẹ́ náà, á ti béèrè àwọn nǹkan tó dàbí Èyí tó dàbí kùdìẹ̀kudiẹ, àwọn ìwúrí ńkọ́?
Ah, ọjọ́ tí ó Ah, tí mo dáhùn pé ọjọ́ tí ó jẹ́ nǹkan ìwúrí, ọjọ́ tí mo kọ́ dúró níwájú, because mo máa ń tijú.
Nígbà tẹ dáhùn ìpè.
Mo jẹ́ nǹkan tó máa ń tijú. Ọjọ́ tí mo kọ́ dúró síwájú àwọn èèyàn tó pọ̀, ìgbà ẹgbẹ́ mi ṣe tí ìdádúró tí mo lọ tí ọ̀dà jì tí wọ́n ní kí n lọ ṣàgbẹnusọ àwọn níbẹ̀, tí mo rò wá pa èmi kọ́kọ́ já wọ́n àti wá sí bọ́ọ̀lù, kí làwọn èèyàn fẹ́ sọ báyìí o? Ah, kí mo fẹ́ sọ báyìí, mo fẹ́ sọ tí mo á lọ, tí mo lọ sọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀, tẹ̀ wá dìde tí wọ́n sọ pé inú mi wá dùn pé so àwọn ẹlẹ́ pàtó fún mi. So ọjọ́ inú mi dùn jù. Ah, ẹ bá mi ṣe inú mi, so ọjọ́ inú mi dùn jù. So nǹkan wúrí ajọ́ ayé tó mọ̀ pé yes, òótọ́ ni Ọlọ́run pè mí. So ayé kúrò tèmi náà máa dùn láti máa tẹ̀síwájú nínú ìrìnàjò ìgbàgbọ́ yẹn.
Láti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Láti tẹ̀síwájú. Ìyàwó ẹ̀ kú máa tẹ̀síwájú náà ni. Ẹ máa tẹ̀síwájú. Ṣé o ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ ìyàwó ká tó tẹ̀síwájú?
Ìgbà tí wọ́n tiẹ̀ sọ lẹ́ǹkan pé ńgbà táwọn gbàdúrà fún èèyàn kan tó ń lọ san ìdá mẹ́wàá sí ibòmíì, tí mo wá wò pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí Ọlọ́run dẹ̀ ti lò láti kó ọ̀pọ̀ ènìyàn jọ, orí tútù àtorí gbígbẹ, báwo ni relationship, báwo lẹ ṣe ń cope pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn tẹ́ ń darí?
Irú wọn kan náà nìyẹn náà.
Orí ọ̀fẹ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ mi ò lọ́mọjọ, but àwọn ẹbí mi, àwọn ọmọ tí Ọlọ́run kó sínú iṣẹ́ ìránṣẹ́, wọ́n jẹ́ ẹbí mi tó mi ò lọ́mọjọ.
Àwọn ìyá yín, àwọn bàbá yín, àwọn lọ́mọ yín, ẹ̀gbọ́n yín.
àwọn bàbá mi, Ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọmọ mi, mi ò lọ́mọjọ, but àwọn ẹbí mi Ọlọ́run kó sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi, mi ò lọ́mọjọ.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Olúwa ṣeun. Nígbà tí yẹn bá ti wà ń bẹ̀, bí ẹ̀gbọ́n èèyàn bá ṣẹ̀yàn,
A máa jà, a máa parí ẹ̀ náà ni.
Tí bàbá èèyàn bá ṣẹ̀yàn pé bàbá mi lélẹ́yìí
Bó mo fẹ́ tì wọ́n sí. Tó bá dẹ̀ jẹ́ ọmọ náà ni wọ́n á ní ọmọdé òkè mẹ́kọ́ jẹ kó máa ra lọ́wọ́, á tún yà fà á mọ́ra. Kò sì dàbẹ̀ òye Ọlọ́run tó tóbi ni.
Bẹ́ẹ̀ni. Ìyá wa, àwọn ẹ̀ ń sọ nǹkan kan sìn nínú ọ̀rọ̀ yín náà ni pé àwọn tí àwọn kan pè wọ́n wà, àwọn tí wọ́n pera wọn wọ́n wà. Àmọ̀ràn wo lẹ bá lẹ ní fún irú àwọn yẹn tí kò ń ṣe Ọlọ́run ló pè wọ́n, wọ́n dẹ̀ takú sí pé ṣe business ní iṣẹ́ ìránṣẹ́?
Ṣé nǹkan máa ṣe ìṣirò? Ẹni tí Ọlọ́run bá pè lóòótọ́, Ọlọ́run á tì lẹ́yìn. Èèyàn arógun o, á rí ìlàkọjá tó lágbára. Bíbélì sọ pé á ní ìpọ́njú, kò sọ pé á ní ìpọ́njú, kò sọ pé Bíbélì sọ pé tó pé wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gbogbo á máa lọ. Àwọn ìránṣẹ́ Ọlọ́run gan ló ní ìdojúkọ tó lágbára jù. Bọ̀tọ́ ẹ̀pọ́n náà ló bá péyàn nínú ìdojúkọ yẹn, wá dúró tì, á máa tọ́ bó ṣe máa rìnrìn àjò yẹn tó máa fi ṣẹ́. Bọ̀ tí Ọlọ́run bá péyàn, ẹ máa rí wọn wá máa wá ẹ báwo mo ti fẹ́ sọ báyẹn, wọ́n á máa fẹ́ dágbọ́n sí i. Èmi náà fẹ́ dàbí lágbájá. So kan tí ó so Èmi náà fẹ́ dàbí lágbájá.
dàbí tàmẹ̀dù.
Tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, oríṣiríṣi kan ló lè ṣẹlẹ̀ ìrìnàjò yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ ẹ̀mí ẹ̀nù, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ torí pé Ọlọ́run ò sí ńbẹ̀. Ọlọ́run ò pè wọ́n, àwọn ni wọ́n pera wọn, ikú wọn ló pè wọ́n.
Ẹran ara ni.
Bẹ́ẹ̀ tó bá pera, tó bá pọ́lọ́run ló bá pè tó dẹ̀ dúró, no, ó jẹ́ olóòótọ́ ṣá, olóòótọ́ ni Ọlọ́run. Olóòótọ́ ni. Èmi lè sọ pé olóòótọ́ ni. Yes.
Àwa gan lè sọ pé olóòótọ́ ni Ọlọ́run.
Olóòótọ́ ni, bẹ́ẹ̀ ni, ó jẹ́ olóòótọ́.
Jẹ́ olóòótọ́.
Jẹ́ olóòótọ́, jẹ́ olódodo.
Àti olódodo láti máa tẹ̀síwájú nínú iṣẹ́, nítorí iṣẹ́ ẹ̀ ni.
Olóní èyí ò lè dá ṣe. Ẹni bá lóun ló ń ṣe apá rẹ̀, ṣùgbọ́n tẹ́ bá fi sílẹ̀ fún oníṣẹ́, wọ́n á gbògo fúnra rẹ̀.
Oníṣẹ́ torí oníṣẹ́ ò ní fẹ́ kí iṣẹ́ ẹ bàjẹ́.
Bẹ́ẹ̀ni, òun náà ló dẹ̀ máa gbògo fúnra rẹ̀. Ìyá wa, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ gan ni, nítorí pé bẹ́ẹ̀ ṣe nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ tiyín gan, a tún ń kọ́ àwọn ẹ̀kọ́ tó pọ̀ tó pọ̀ rẹpẹtẹ ní ìdí iṣẹ́ ìránṣẹ́ àti àwọn bóyá social media o àti gbogbo ẹ̀. Kí ni wọ́n ṣe ń ràn yín lọ́wọ́ láti ṣe ìyìn rere?
Wọ́n ràn mí lọ́wọ́ bí Ọlọ́run nìkan ló máa lè ràn yàn lọ́wọ́. Èmi ò kì í dúró dèèyàn o. Èèyàn lè já yẹn kulẹ̀ ẹni ìgbà tí èèyàn fọkàn sí. So gbogbo nǹkan tó bá ṣe, má fi gbẹ̀ fún Ọlọ́run.
Àwọn social media mo tiẹ̀ ń sọ.
Àwọn Facebook nǹkan kan, ipa wo ló ti kó nínú iṣẹ́ ìránṣẹ́?
Èmi ò sí ní Instagram.
Ẹ̀sìn ní Instagram.
Facebook nìkan mo ń ṣe. Ó máa ń repeat àwọn nǹkan tá a bá ṣe.
A jẹ́ káwọn èèyàn tún rí.
Káwọn èèyàn tún máa rí dáadáa.
Bẹ́ẹ̀ni, a jẹ́ kó tún rí dáadáa. Èmi torí èmi tẹ̀ máa ń sọ fáwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá wá pé àwọn iṣẹ́ ìránṣẹ́, Bíbélì náà sọ, ó ní ká jáde lọ sí gbogbo ayé.
Bẹ́ẹ̀ni, ká lọ kéde ìyìn rere rẹ̀.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló tún nílò láti tún rí ribiribi tí ẹ̀ ń ṣe nídìí iṣẹ́ ìránṣẹ́. Òun la ṣe máa ń béèrè pé àwọn ipa wo.
Ok, bí irú àpẹẹrẹ sìn, irú program tí mo máa ń ṣe ní ọdọọdún yẹn, àwọn èèyàn ló sọ mí kọ́, mi ò like máa gbéra mi sí ẹ̀ káwọn, no, Ọlọ́run ló ń kéde, mi ò like ẹ̀, but àwọn èèyàn ló ń sọ pé mi ẹ̀ ṣe ṣe mọ̀.
Ibi táyé dé ni.
Ibi táyé dé, ẹ ṣe mà.
Àwọn táyé bí láyé.
Etí a wá ṣe ní ọdún yìí tá a ṣe, so àti gbogbo program 30 ọjọ́ yẹn, a ṣe ní Yes, a ṣe ní live.
Live.
So ẹnìkan wá wo program yẹn láti Germany. So wá pè mí pé ah, òun fẹ́ bá mi sọ̀rọ̀ pé nǹkan ṣe, a ṣe àdúrà kan pé ó dà pé Òun ni àwọn ọmọ yẹn báyìí, ó lóyún òun ní kí wọ́n àwọn ọkùnrin máa ń ní ipa kí ipa Bóun ní pé òun dẹ̀ fẹ́ lọ ṣe pé òun dẹ̀ pẹ́ pẹ̀lú ẹnìkan wo òun báyìí tó ní irú àrùn bẹ́ẹ̀ yẹn, òun wá ní kóun pè mí.
òun ni. Post prostrate.
Ah, Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, kò lẹ́ Ọlọ́run dẹ̀ ṣe operation yẹn fúnra rẹ̀.
Fúnra ra ẹ̀.
Àwọn ọmọ yẹn báyìí. Ṣùgbọ́n tó wà tá a fẹ́ parí, mi ì mọ̀ rí dípò ṣé mi ì tí ì rí rí bí wọ́n kò bá ń sọrí fún un ìgbà tó máa sọpẹ́, ó níye tó fi sọpẹ́. Mi ò dẹ̀ rí rí mi kúrò lẹ́yìn pé bóyá ká tún jọ ṣe
Kábíyèsí Ọlọ́run, fídíò call.
Fídíò call, mi ì pé mi ì tí ì rí rí lẹ́ẹ̀ka jọ sọ̀rọ̀, ó dẹ̀ lóògùn yẹn ṣe. So nǹkan tí a lọ pé Facebook àwọn social media tó fi dá nípa inú iṣẹ́ ìránṣẹ́ nìyẹn.
Wọ́n ṣe mẹ́wàá.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ pé bẹ́ẹ̀ mo ti mọ̀ wọ́n tó ẹ pé Ọlọ́run dẹ́, Ọlọ́run ló wọ́n fún mi, ó dẹ̀ lómi náà fún wọn. So ipa yẹn wọ́n kó ipa tó Tó lágbára, bẹ́ẹ̀ ni.
tó lágbára.
Tó lágbára.
Bẹ́ẹ̀ ni.
A fi máa ń ṣe àwọn èèyàn létí náà nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ kan náà ní irú social media bẹ́ẹ̀ yẹn tèṣù ni.
Ah, no, àwọn kan gan tí ò lo wọn, tí ò lo tẹlifíṣàn, lo kinní kan nígbà kan.
Gbogbo náà náà ti yí padà sí pé kò rí bẹ́ẹ̀ mọ́.
gbogbo náà náà
A dúpẹ́. Ìyá wa, ọ̀rọ̀ sì pọ̀ tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò wa náà wọ́n ń sáré. Orin wo lẹ fẹ́ ká lọ wò ó kẹ́ ẹ tiẹ̀ fi sinmi díẹ̀ láti ìgbà tẹ́ ti dé? Àjẹ́ ìsinmi aṣáà ń lọ yín fún ni. Níbo ni iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀? Níbo ni eléyìí ti bẹ̀rẹ̀? Níbo ni tọ̀hún ti bẹ̀rẹ̀? Orin wo lẹ nífẹ̀ẹ́ sí ká lọ wò ó nílé? Torí tí a bá fi máa padà dé, ẹ máa gbé iṣẹ́ ìránṣẹ́ lẹ̀.
Orin Onírúurú kẹrìnlá, orin tí mo fẹ́ràn jù lẹ́nu yẹn.
Òun lẹ fẹ́ràn jù.
Onírúurú kẹrìnlá.
Kí ni?
Nínú ìrìn
àjò mi.
Ó yẹ ká rí.
Bẹ́ẹ̀ ni mo ń kọrin.
Ah, ọ̀rọ̀ àwọn olórin kan.
Ó yẹ ká rí.
Mo tọ́ka
sí Calvary
níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú
lọ́tà gbé dìde.
Jésù ló
tọ́ mi lọ,
ìṣẹ́gun dájú. Orin yẹn ni mo fẹ́ràn jù.
Mo fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi.
Ó dáa, ìyá wa ní ká ṣáà lọ fi orin tó bá dáa ká fi yan Ọlọ́run lógo lé.
Orin tó bá dáa,
Ó dáa, yín tẹ̀ wá ń lé, ẹ kú kalẹ̀ lọ́dẹ, ẹ má tí ì lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lóore ní àwa pẹ̀lú ìyá wa nínú Olúwa, wòlíì obìnrin.
Ẹ̀yinjú Elédùmarè.
Àwọn sì ń sọ bí ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, bí Ọlọ́run ṣe pè wọ́n tipá tí kú.
Ah, nígbà tí wọ́n fẹ́ ṣe tó ń stubborn. Ọlọ́run ní wọ Ọlọ́run.
Àwọn èèyàn máa ń gbádùn. Ọlọ́run máa bá wọn fi ohun jẹ̀lẹ́ńkẹ́ sọ.
Wọn ò ní gbọ́.
Ṣùgbọ́n àwọn míì tipá tí kú.
Wàá ó ń lọ níṣẹ́, wàá dáhùn ìpè yìí. Ṣó mọ̀ pé ní àwọn kan táwọn èèyàn kan bá sọ pé ìyá Ọlọ́run, àwọn fẹ́ gbaṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run ní káwọn má ṣiṣẹ́, Ọlọ́run ní káwọn má ṣe, ìgbà míì máa wò pé Ọ̀lẹ ni wọ́n, Wọ́n fẹ́ ṣiṣẹ́.
Àbí ọ̀lẹ ni wọ́n. Ah, irọ́ o.
Irú táwọn màmá yìí ló wá jẹ́ kí n mọ̀.
Tipátipá.
Ní abẹ́ bó tilẹ̀ wù kórí pé àwọn èèyàn míì máa ń sá sí abẹ́ ẹ̀ ní tòótọ́.
Dáadáa, àwọn míì náà.
Ẹ dẹ̀ máa rí yàtọ̀.
Dáadáa.
Ẹ máa rí pé ọ̀lẹ ni wọ́n, wọ́n fẹ́ ṣe ni. Ṣùgbọ́n tí irú àwọn màmá yìí sin àti rí pé Ọlọ́run dídí ìgbà gbogbo ohun tó kù lẹ́yìn pé wọ́n mọ májẹ̀mú ńlá.
Wọ́n fẹ́ ṣe. Àwọn májẹ̀mú tiẹ̀ ni. Tó ti wà lórí wọn, wọ́n tiẹ̀ tó ríran rí ilé ayé.
Ah, ah. Ah,
Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma'am.
Ipa ò ní pín lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ọlọ́run á máa fún yín ní okun àti agbára. Ẹ ò kó tó di pa lọ sí òkè lọ́hùn àti sọ fún àwọn aráàlú pé tá a bá fi máa dé ká wá gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀, bóyá kẹ́ bá wa tẹ̀síwájú. Ẹ gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká bọ́ sínú agbami iṣẹ́ ìránṣẹ́.
Ok.
Yes ma. Bóyá.
Bíbélì àbí?
Ẹ lè gbogbo orin.
Kẹ́ bẹ̀rẹ̀ preaching.
Ẹ ó ní program kan tó lọ wá sí, ó náà ní Àánú Lẹ́ẹ̀kan Sí.
Àánú Lẹ́ẹ̀kan.
Àánú Lẹ́ẹ̀kan Sí.
Àánú Lẹ́ẹ̀kan Sí.
Mercy One More Time.
Lẹ́ẹ̀kan
Èèyàn lè ti pàdánù nípa ìmọ̀ kan tàbí àìkíyèsára, kí èèyàn pàdánù kánú sọnù. Ṣùgbọ́n pẹ̀lú tẹ̀ bá ní sùúrù tó dẹ̀ dúró di Ọlọ́run, Ọlọ́run ó máa ń fọ àánú. Gẹ́gẹ́ bí ẹnìkan nínú Bíbélì, nínú mo kà nínú ìwé Jòhánù orí 5, ó ní lẹ́yìn nǹkan wọ̀nyí, ọjọ́ àwọn Júù sì kò, Jésù gòkè lọ sí Jerusalem.
Yes ma.
Adágún omi kan sì wà ní Jerusalem létí odò àgùntàn tí à ń pè ní Bethsaida ní èdè Hébérù, tó ní ìloro márùn. Mi fẹ́ ká torí àkókò wa. Wọ́n sọ nípa ọkùnrin tó wà níbẹ̀ for 38 ọdún, ọdún 38.
Lógójì.
Èmi bí ó lè sọ bọ̀ gẹ́gẹ́ bí ìwòye tèmi, ó máa lẹ́bí.
Bẹ́ẹ̀ni.
Gbà tí wọ́n ṣàánú ẹ̀ pé jẹ́ ká ṣàánú lágbájá ẹ̀ kó lè bá bọ́nú ogun, gbà tó dé ìkórìtà kan, ó sú gbogbo ènìyàn. Wọ́n wá filẹ̀ pẹ̀lú ìṣòro ayé ẹ̀, wọ́n filẹ̀ pẹ̀lú ogun ayé ẹ̀. Tó bá wù kó kú, tó bá wù Kó yè, ẹbí ti lọ, kò sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Kó yè.
Ṣùgbọ́n gbà tí àánú dé, oh my God, tí Ọlọ́run bá láti ṣàánú fún yàn, kò kí wo àyíká ènìyàn, kò ní wo ìwà ènìyàn, kò ní wo ìṣe ènìyàn. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, áńgẹ́lì máa wá ni láti wọnú omi yẹn.
Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi, ó máa wá ẹ̀kan lọ́dún ni.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀kan lọ́dún.
Ẹni tí ó wà lẹ́sẹ̀.
Ọ̀gọ̀rọ̀ èèyàn.
Ẹ̀kan lọ́dún, kò níyàn bọ́. Tẹ́ bá wòye gbogbo ara rẹ̀, ó yà àti gọ́ tí kẹ́hìn tó tẹ́yìn bá sùn gan, tó fẹ́ ẹgbẹ́ kan sùn, á mọ̀ pé kankan ṣe òun. Kí ẹ wá wà lójú kan for good ọdún, kí ẹ wá lójú kan ló fún odidi ọdún méjì
Méjìdínlógójì.
Ah.
For good 38
Tí ẹ bá wọ̀ nǹkan kan, gbogbo ẹran yẹn gan, gbogbo ara yẹn gan á ti yàtọ̀. Ṣùgbọ́n gbà tí àánú dé, tá a bá ń sọ nípa àánú, kì í ṣe owó òṣìṣẹ́ lórí àánú. Owó kọ́.
Owó kọ́.
Bíbélì ó ní kì í ṣe fún àwọn tó ń sáré tàbí àwọn tó ń lábí, kò ṣe fún Ọlọ́run tó ṣàánú.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àánú dé, Ọlọ́run kúrò, Ọlọ́run ṣe ẹ̀wọ́ tiẹ̀. Tálọ́ bá wo tiẹ̀ ni kò ní dá lò. Ó ní kí ni kí mi ṣe fún ẹ? Ó ní mi ò ní ìyàn. Sóbèrè ẹjọ́.
Kò béèrè ẹjọ́.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ṣe lè sin Ọlọ́run jọ ìgbà wo ni tẹ̀bọ̀ tí àánú bá dé mà ó, bí àánú bá dé, ó ní àánú lẹ́ẹ̀kan sí i. Ó nígbà tó dé, ó ní ẹgbẹ́ tí bẹ́ẹ̀ sọ nípa arákùnrin yẹn.
Yes ma.
Ó ní ọkùnrin, ó ní mo ka ẹsẹ̀, mo ka ìkarùn, ó ní ọkùnrin náà wà níbẹ̀, ẹni tó ní àìlera ní ọdún 18. Bí Jésù ti rí ní ìdọ̀bálẹ̀ tí ó mọ̀ pé ó ti pẹ́, ó ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́lẹ̀ mìíràn kọjá, ogun tó ti pẹ́ ni.
Ogun tó ti pẹ́ ni.
Ó ní ó rí pé ó ti pẹ́. Ó lọ fẹ́ kí ló fẹ́ kí mi ó sì kí ọ fẹ́ kí n mú ọ dáadáa. Ọlọ́run tún béèrè béèrè torí pé àánú ni.
Ọlọ́run tún like ẹ̀.
Torí pé ẹ̀gbọ́n ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, torí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀, kò wọ́n pé kò lẹ́bí mọ́, kí ni kémi kó ṣe fún ẹ? Ọba béèrè àwáwí. Ó ní àbínà, ó ní pé ọ̀gbẹ́ni, ó tó pè ní ọ̀gbẹ́ni. Tá a bá wòye, kí ká tó bí Jésù Olúwa wa ló ti wà nínú ipò yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
33 ọdún mẹ́tàlé.
30
Bẹ́ẹ̀ni, lọ́gbọ̀n.
Ní Jésù kú.
33 dà, ó dà.
Jésù 33 years.
Problem.
33 years ní Jésù ló tó kó ikú. Ó tún wà bẹ́ẹ̀ fọ ọdún 2 dáadáa pé
Méjì ó ti wà níbẹ̀ ní 38 years.
Pé ó tún wà bẹ́ẹ̀ bí ọdún 5 gan.
Kí wọ́n tó bí
Ká tó bí
Ká tó bí Jésù, bẹ́ẹ̀.
olùgbàlà. Bẹ́ẹ̀ni.
Sọ ọ̀pọ̀lọpọ̀ tẹ́nìkan èèyàn ńlá kọjá lónìí, èèyàn ẹlòmíì lè jí kó jáde kó báyìí nínú ogun. Ṣùgbọ́n bí àánú bá dé mà, Ọlọ́run ò kí wo ìpìlẹ̀ ènìyàn, kò kí wo àwọn tó bí ènìyàn, á ṣàṣàánú náà ni.
Bí àánú bá dé.
Ó wá dá, ó ní pé ó ní èmi ò léèyàn.
Ó ní báńgẹ́lì bá dé, kóhun tó wọ́ dé inú omi yẹn, ẹlòmíì àti débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti kó gbogbo ìbùkún lọ.
Ṣùgbọ́n Jésù wá sọ̀rọ̀ kan, ó ní Jésù sì pé lọ́gán, Jésù pé dìde, gbóná ni àṣẹ dẹ̀ tẹ̀lé.
Ee, àṣẹ́gun.
Ó ní dìde, gbé àkéte rẹ kí o sì máa Kò tí wàá nú omi mọ́ o, because àánú òṣìṣẹ́ yẹn.
rìn.
Kì í ṣe pé ìwà rẹ̀ òun tó náà retí pé kóun kú, ọjọ́ ikú ẹ̀ ló ń retí. Ṣùgbọ́n gbà tí àánú dé, bí ó ní Bíbélì, ó ní lọ́gán, lójú ẹsẹ̀, kò ní pé ìṣẹ́jú 5 o. Ẹ wo àánú yẹn.
Lójú ẹsẹ̀, lójú ẹsẹ̀.
Olúwa o.
Ní kẹrù ní ẹ̀bà, ẹ wo àánú yẹn.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹni tó ti wà for 38 years tí ò lè gbẹ́sẹ̀ bọ́, lọ́gán, dìde, dìde, ohun ọ̀rọ̀ ló jáde.
Lójú kan.
Àṣẹ tẹ̀lé.
Ọ̀rọ̀ jáde.
Ó ní gbé àkéte rẹ kí o sì máa
kí o sì
rìn.
Lọ́gán ni, kò ṣe pé wá pé wá díjọ́ kejì ẹ, àwọn kan wá tó náà, ẹnìkan kò sí àwọn èèyàn wà lọ́wọ́ mọ́, torí pé àánú ló ṣiṣẹ́. Ọlọ́run ló ṣàánú ẹ̀, kì í ṣe pé èèyàn ló ṣàánú ẹ̀. Lójú ẹsẹ̀ ó dẹ̀ dìde. Ẹni tí ò lè rìn, bó ní ẹ̀mí yẹn ti wá? Torí pé Ọlọ́run ló ṣe, kì í ṣe ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní lójú ẹsẹ̀, lọ́gán, lójú ẹsẹ̀ ó dẹ̀ dìde. Ó ní lọ́gán, a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì rìn. Ọjọ́ sì jọ ọdún ẹ̀sìn.
Tí Jésù tí kò ń sí iṣẹ́ ìyanu kan lọ títí.
Ẹ wo nǹkan tí Ọlọ́run ṣe. Kì í ṣe pé ó wò pé bóyá ó ṣe gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ wa ti gbàdúrà, ṣùgbọ́n tá a nílò ní àánú. Bí àánú bá dé, bí àánú bá dé mà, á wà débi pé àbíwọ̀ nìkan ni.
Bí àánú bá dé.
Ṣé nìkan ni?
A máa wò.
Ok, wọn tó ṣe àbí tí mo
Wọ́n lóògùn ni.
Ẹ o.
Wà mí náà sí ni àánú ni mo rí gbà.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Àánú ni.
Bẹ́ẹ̀ ni.
Ara àánú ni. Bí àánú bá dé báyìí, ó kọjá òye ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó kọjá ọgbọ́n ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
So Ẹ kàn ṣàánú ni.
Ọlọ́run á kàn ṣàwárí.
Wọn àwọn tí ò rí ẹni yẹn nígbà tó ń struggle, nígbà tó ń jìyà, àwọn máa nígbà wo ló bẹ̀rẹ̀?
Á ṣe àwárí.
Wá bẹ̀rẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́mi náà, ọ̀yẹ́ ti ẹ̀pọ̀ dáadáa.
Nígbà wo?
Gbà, obìnrin lásán ṣe obìnrin ni, ṣùgbọ́n tó gbẹ́nu mi ó lágbára.
Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ẹni tó ń gbénú ayé lọ.
So bí àánú bá dé mà, ní téèyàn nílò ní ayé, nínú ìrìnàjò ayé èèyàn ní àánú.
Àánú.
Bí ogun bá le, àánú á máa ṣiṣẹ́. Bá tí ìdojúkọ bá lágbára, téèyàn bá ti tí àánú bá ti dé, ìyẹn lè ti pàdánù aláìmọye ìgbà. Ṣùgbọ́n téèyàn bá, gẹ́gẹ́ bí Olúwa bá mi sọ pé ká béèrè fún àánú lẹ́ẹ̀kan sí kọ́dún tó parí sórí program yẹn la wà, òun la máa parí láti jọ Monday. Bí àánú bá ti dé báyìí, ọwọ́ rẹ̀ pé ìwọ náà kọ àwọn nǹkan tó yòó rí ṣe tẹ́lẹ̀, á wá rí Ọkùnrin yóò lè rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ngbà tánu yẹn dé, ó bẹ̀rẹ̀ sí ní rìn.
A máa ṣe nírọ̀rùn.
Kò lè gbápá tẹ́lẹ̀, nígbà tí àánú tó gbápẹ̀ wọn, ẹnìkan kì í ṣe pé wọ́n ràn lọ́wọ́ láti dìde padà. Àánú ló gbé dìde.
Àánú ló gbé dìde.
Àánú àgbègbè àdé lórúkọ Jésù Kristi.
Àmín Jésù.
So àánú ló gbé ìránṣẹ́ yẹn dìde. So ohun tá nílò láyé náà ni àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ẹni tó bẹ̀rẹ̀ bá fẹ́ rí àánú, ó gbọ́dọ̀ ní ìfojúsùn pé ogun tóun là kọjá yìí, òun kọ́ ló ní o. Bọ́tẹ̀ bá rógun kóun ló lógun, ó lè má bọ́ nínú ogun.
Téèyàn bá rí ogun póun lòun lógun, ó lè má bọ́ nú ẹ̀.
Ó lè má bọ́ nínú ogun. Bọ́ tó bá rí pé Ọlọ́run, ẹni tó lógun ló máa jagun, ló máa ṣẹ́gun, ogun yàtọ̀ ṣe. Bọ́lá pa àwọn fẹ́ dà, mo fẹ́ dà ń bá ẹni, àwọn ọ̀pọ̀lọpọ̀ ń sá, ṣùgbọ́n wọn ò débi tí wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn ń dá sá eré yẹn. Bọ́tẹ̀ bá ń sáré, tó bá jẹ́ kọ́lọ́run bóun wà nínú ìrìn àjò eré yẹn, á ti débi tó ń lọ, torí pé Ọlọ́run ló jẹ́ kó sáré yẹn. So bí ìrìn àjò Ọlọ́run ṣe nínú ayé wa nìyẹn. A gbọ́dọ̀ máa dúró dè. A gbọ́dọ̀ ní sùúrù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, ọkùnrin kan náà wà nínú Bíbélì, ọmọ Sọ́ọ̀lù, ọmọ Jonathan, Mephibosheth. Am I right? Yes. Ẹ wò kó arọ ni tẹ́lá dẹ̀ wò, abirùn ò kí jẹ́ láàfin. Kò síbi tí wọ́n lè pé abirùn kò kí jókòó láàrin èèyàn. Wọ́n gbà tí àánú délẹ̀ kan sí Dáfídì dé pé ṣé kò wá sí kankan nínú ìdílé Dáfídì kan ni tí èmi fẹ́ ṣàánú ọwọ́ mi fún?
Níbi táànú pọ̀ ńlẹ̀dẹ́.
Wọ́n sì kò sí ẹnì kankan mọ́ ni. Ọkọ̀ ọmọ kan tí ò ráyé wá yẹn, ọmọ arọ yẹn Tó ń ráre yẹn.
tó ń ráre.
Fúngbà tí àánú dé, ó wá ń jẹ ní palace, ó ń jẹ láàfin.
Kábíyèsí.
Ó ń bọ́ bá jẹun.
Ó ń wọṣọ tó bá ń wọ̀.
Kábíyèsí Ọlọ́run.
So àánú lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí rẹ Olúwa.
Olúwa jẹ́ kémi náà ráàánú gbà o.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ṣaṣọ bora.
Ẹ kú iṣẹ́, ìyá wa.
Yes, àánú wà, àánú sì wà.
Àánú sì wà.
Àánú sì wà, yes, àánú sì wà. Èmi gan mo jẹ́ living testimony àti Yorùbá yẹn. Àmì living testimony àwọn sọ
Ó ti dà bẹ́ẹ̀.
Ẹ máa sọ The living test, ah ah ah.
Ẹ máa sọ, ẹ máa sọ mọ́ra.
Oríjọ́ tí Ọlọ́run sọ pé yẹ ìjọ́ tí àánú dé, nígbà tí Ọlọ́run dé, tí àánú dé, èmi gan ọ̀rọ̀ pé àmọ́ ìdìwọ́ sẹ́mi náà ni, sẹ́mi náà ni.
Ẹ̀rí àyè.
Bí ẹ̀ bá ti rí àánú gbà, ó kọjá òye, ó kọjá ọgbọ́n ènìyàn.
Bẹ́ẹ̀ ni mà.
So lórúkọ Jésù, gbogbo ara máa rí àánú gbà.
Àmín Jésù. Ẹ ṣeun, ìyá wa. Ẹja ṣe báyìí ẹ fún bí ìṣẹ́jú 2 tó kù. Ẹ bá ń fi àánú, ẹ bá ń fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lóòrè ní ká máa fìyẹn náà máa dágbére díẹ̀díẹ̀ lórí ètò léni.
Ayérayé Ọlọ́run ìyanu, agbé ọ̀gá.
Kábíyèsí.
Ẹni tí kò ní bẹ̀rẹ̀, tí kò láàrin, tí kò sí lópin.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń ṣàánú fún gbogbo ènìyàn, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó ti wà níbí lónìí, àtàwọn tá a wà, àtàwọn tó tún bọ̀, lórúkọ Jésù, gbogbo pátápátá a máa rí àánú gbà.
Àmín Jésù.
Ẹni tó ń fi níhàn níbi gíga, iléeṣẹ́ yìí, Ọlọ́run kò fún níbi gíga.
Àmín Jésù.
Àánú kò gbé jáde.
Àmín.
Gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ níbí báyìí, mo gbàdúrà, àánú tí mú kéèyàn kó fọ̀n láàrin àwọn ológo, àánú tí fi níhàn láàfin, àánú tí fi náà bí tí wọ́n rò pé kò sí èèyàn mọ́, àánú tí ń dìde nígbà tí ènìyàn bá sọ pé àwọn ò ṣe mọ́, lórúkọ Jésù, ká lọ rí àánú gbà.
Àmín Jésù.
Lópin gbogbo rẹ̀ jùlọ, bàbá tó bá dé, jẹ́ ká dé ilé.
Àmín.
Ó jẹ́ ká fàyè bọ̀ ọ̀run wa jẹ́.
Àmín.
Ògo ní fún orúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìyàwó, ẹ ṣé, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú àtótónu. Ẹ̀hẹ́n, àti sọ pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ máa wá o. Ẹ̀ṣẹ̀ wà.
Máa wá.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n ṣe báyìí rẹ̀ Facebook yín ẹ̀, bóyá kẹ́ bá wa sọ fún àwọn aráalé, àwọn kan tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì, tàbí tán nílò ìtọ́ni àbí ẹ̀bẹ̀ àdúrà àti nǹkan kan, bá a sọ Facebook yẹn fún àwọn aráalé.
Ẹyinjú Elédùmarè ní Facebook account mi.
Ẹyinjú Elédùmarè. Ẹyinjú Elédùmarè. Bẹ́ẹ̀ bá ti tẹ ẹyinjú, ẹ space ẹ, ẹ fi Elédùmarè sí ẹ, ẹ rí ìyá wa ń bẹ̀, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, wọ́n á rí gbogbo nǹkan tí ẹ bá ti bá wọn sọ pátápátá. Ẹ ṣe, àdúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun, màmá wa.
Àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré, wọ́n ti ṣẹ́jú sí wa ní ẹ̀yìn ilé agodo wípé àsìkò wa ti sáré. Jẹ́ ká máa fi lè dágbére lórí ètò.
Bá ṣe ń dágbére lórí ètò lówùúrọ̀ yìí pẹ̀lú màmá wa Ẹyinjú Olódùmarè tí wọ́n ti fi ọ̀rọ̀ àánú bọ́ wa. Elédùmarè nìkan ló ń fúnni ní àánú, àánú lẹ arígbà.
Àánú la rí gbà.
Àánú yẹn náà kò sì ní ṣí, kò ní ká kúrò lórí wa. Bákan náà kò ní ká kúrò lórí màmá wa.
Àmín Jésù.
Ẹwà yín ò ní ṣámà, kò ní tí, kò ní tẹ́.
Àmín lórúkọ Jésù.
Àwa kéré láti gbàdúrà fún yín, ṣùgbọ́n níwọ̀n bá gbà tẹ́ ti gbàdúrà fún wa, wòlíì kékeré làwa náà.
Ó di dandan káwa náà dá padà.
Bẹ́ẹ̀ ti ṣe jẹ́ ẹyin lójú Elédùmarè, ojú yẹn ò wá ní fọ́ láṣẹ Ọlọ́run.
Àmín lórúkọ Jésù Kristi.
Ipá yóò máa kún ipá fún yín.
Jésù Kristi.
Ẹ̀yin èèyàn wa, a lérò pé ẹ ti gbádùn Ọlọ́run ní ara màmá wa lówùúrọ̀ yìí. Kẹ́ wá jẹ́ ká fèrè àti ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọláhàyà Ọ̀nàbàjọ àti èmi Ayọ̀ǹgbénú lákọ̀tún ètò náà ní ojoojúmọ́ bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn wa ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ ti àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti tayélujára tó lọ lórí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Tẹ́ bá sì fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀ náà, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok, àmàdá yín lóhùn níbẹ̀. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lórúkọ tèmi. Kí n darí ètò náà padà sí ọ̀dọ̀ èkejì mi ẹ̀ẹ̀kan àkásẹ̀ nílẹ̀ fún tòwúrọ̀ yìí, ká tí wàá pàdé láàárọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Ó ṣeun ìkejì mi, kò ṣe ẹ̀kọ́ àtótónu látàárọ̀. Gbogbo yín tẹ́ wá lé, mo ti máa ń kí wa kú oríire nírú àwọn àyájọ́ ọjọ́ báyìí, nítorí pé àánú ń lẹ rí gbà láti jẹ́ alábàápín lábẹ́ oore ọ̀fẹ́ ètò ìjíròrò òwúrọ̀ tètè ní. Ó sì dá mi lójú pé gbogbo ọ̀rọ̀ tí ó ti jáde láti ẹnu ìyá wa, Ọlọ́run ti fi òǹtẹ̀ lú, òǹtẹ̀ ayọ̀, kẹ́yìn kan lọ máa rí àánú gbà ń tiyín ni, kẹ́ lọ máa ṣe rere lọ.
Bẹ́ẹ̀ni.
Nìṣó. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ pátápátá, tẹ́ ẹ bá ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa @KaftanTV Yorùbá, a máa rí i. Tó bá jẹ́ mi náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá. Ìyá wa Ẹyinjú Olódùmarè, wọ́n ti sọ ibi tí ẹ ti máa bá wọn pàdé náà.
Fún wa lẹ́ẹ̀kan. Bá a ti sọ pé àtayọ̀ la fi pàdé yá wa, ọ̀rọ̀ àṣẹ ẹyọ kan tó kù, ẹyọ kan ẹ̀kọ́ bá ń jù sáwọn aráalé báyìí ká dẹ̀ mọ̀ sí bye bye.
Gbogbo ọkàn tó wà pátá, ọ̀rọ̀ ló jáde, àṣẹ tẹ̀lé. Ilẹ̀kùn àánú tó fọkàn sí kó sí orúkọ Jésù.
Hey!
Àmín Jésù.
Àmín Jésù. Jésù Olúwa wa.
Àmín.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.